Yorùbá TV 247.
Ẹ bá wa dá sí i.
Ìpolówó ọjà tó kájí wọlé.
Ẹ bá wa dá sí i.
Ọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí i.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí i.
Yorùbá TV 247, ẹ bá wa pín.
Akpabio has been a perpetual thief. He's Not a thief dodger.
Perpetual thief?
Lára àwọn ìṣòro Nàìjíríà ní Akpabio. Ah, wọ́n question tó ń bẹ, kí ló ń pa kéèké yìí? Ó bẹ̀rẹ̀ sí polish, kí ló ń polish?
No.
Ẹ rántí ìgbà tó ń lọ jálé ẹ̀ nígbà tó ń ṣe governor tó ń rówó kọ́ńbẹ̀. Ẹ kí ni record Akpabio tó fi wá lọ́kàn balẹ̀ pé ṣe true Nigeria? Ohun tó ṣe ní NDDC tó ní kí lady ẹ̀ máa parọ́ mọ́ àwọn èèyàn ṣe everything. Báwo ni ọ̀rọ̀ ẹ ṣe jẹ́ obìnrin, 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 obìnrin? Ṣe bó obìnrin pọ̀ lọ́dọ̀ wa ń bí báyìí? Wọ́n ti so mímọ́ obìnrin kan rí ni.
No.
Wọ́n fọ obìnrin ṣe pẹ̀lú ó lè kú torí obìnrin, ó parọ́ jù. Akpabio ó parọ́ ju nǹkan tó wà lábẹ́ obìnrin.
Sir, ká tó máa round up díẹ̀ díẹ̀, sir, lórí ọ̀rọ̀ àwọn ọba aláyẹ̀, mo fẹ́ ká tún sọ̀rọ̀ díẹ̀ nípa ká tó máa lọ, sir.
Ó dà pé wọ́n wá wàhálà mi.
Àwọn ọba aláyé ilẹ̀ Yorùbá long before now, kí ni a lè ṣe ní ìfẹ́ pé kò ní sí pé wọ́n à ń lọ kóòtù, à ń lọ gbogbo ẹ̀ wá bọ́ba míì bí wọ́n ní mi ìta lórí ọ̀rọ̀ COVID náà, ní ìkọ́ wà ó tiẹ̀ kó gbogbo COVID ni eléyìí. Sir, how can we get an upright ọba aláyé in Yorùbá land?
God bless you. Jeremiah 1:1 to 5. Then 1 Samuel 16 1 to 8. Then when you look at the book of John, Genesis 14. Wọ́n nígbà tí Abraham ń padà bọ̀, ó san ìdá mẹ́wàá fún ọba Melchizedeki. Melchizedeki. Then tó bá wọnú Bíbélì, ọba gba ilẹ̀ Nábótì. Ọba ní o, ó ní wàá going to write a letter against him. Bọ́ba gidi ṣe wà lọ́ba burúkú wà.
Láti ìgbà náà lọ́hùn.
Láti ìgbà tó ti dáyé.
Yorùbá TV 247, ẹ bá wa pín.
Yeah. All Progressive Party. You see it? Can you read from the place?
Yeah.
You read, read.
The party have disappointed and failed the nation.
Yes.
Opposition party will be tough on them in the next election, but they will survive through the power of incumbency. This was revealed in 2018, second edition.
Good, sir. Good, sir. So when you look at this, he said, Buhari will come and rule Nigeria, but it's people's choice. He's going to trick us into it. But for us to have a Yoruba president, we should follow. Then at the end of the day, all the rubbish he did, Yoruba man will come and put everything right. And that's what happened. And when he's going to change the currency. You see there?
It's there.
Okay.
And this was revealed in 2015.
Yes. So when you look at all these things, God don't make mistake. Everything is going to be normal before 2027. Everybody will smile to vote.
So Tinubu's second term.
Yes, everybody will smile there. My prayer is God never make mistake. Kò ní ṣẹ́kú, kò ní kú mọ́ wa lórí, á parí iṣẹ́ tó bá ṣe. So, kò sí rice, kò sí epo. By the end of his second time, the first time, new cars will be coming to Nigeria. Germany is still bringing his company back to Nigeria. France is bringing their company back to Nigeria. Those cars that they put on the way truck that carry new cars, they will continue during Tinubu's regime. And all the whole Nigerian producing cars, they will be reimbursed. One of our president brought in Tokunbo into Nigeria. That is Obasanjo. He never see anything bad in it. It's a very bad thing. They made Nigeria a dumping ground.
Sir.
But some said that was how people were able to have their own cars. Those with little income.
No, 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 the car was very okay before. It was the depreciation of the naira. They used that to cover the depreciation of the naira. In 1971, 72 to 73, we changed our naira in what? In London.
You take Naira to Liverpool, they will change for you. It was the depressing, it was the value of the currency that brought us to Tokunbo. Nǹkan tó gbé wá dé di Tokunbo nìyẹn. When you get to Belgium, it's a dumping ground for used things in Europe. Ibẹ̀ làwọn èèyàn dẹ̀ máa ń lọ. And when you get to Ibadan, wàá rà rìṣà tó ń pè lálòkù. Tó bá wọ àwọn mọ́tò tó wà ní Ìbàdàn, wọ́n dàbí mọ́tò ọ̀kẹ́rẹ́ báyìí. Ní Ìbàdàn, iná fi ń fẹ́ ìyàwó jọ ní time yẹn. Gbogbo Ìbàdàn, taxi driver ni. Abẹ́òkúta àti Ìbàdàn, wèrè ni wọ́n. Because mọ́tò wíwà yẹn, láti inú oyún náà ti kọ́. Wọn ò dẹ̀ ní driving license. Lórí mọ́tò ẹyọ kan, obìnrin mẹ́jọ ni. Wọ́n máa dagbádá bolẹ̀ pẹ̀lú ṣòkòtò tí yóò bá agbádá òkè yẹn mọ́. So, but we thank God.
So, sir,
Sir, if I may ask a question concerning the issue of banditry in Nigeria.
Yes, sir. Yes, sir.
When you mentioned that many of these companies are returning back to Nigeria, will they come back to Nigeria and face this banditry? So what are the things, the measure the president is capable of handling or doing over this now?
I've wrote everything here before. Under Fulani. Can you read one of five lines there?
You are a jasper from the Yoruba and Igbo. You also siphoned money, share. You also siphoned money, share it and keep the rest underground and various places. Some of your elder statesmen like General Ibrahim Babangida and Abdulsalam Abubakar embezzled money in foreign currencies from CBN and stored it in their houses where they have their own CBN. Encourage the youths to be educated. You used the quota system to lower the standard of education since teachers cannot pass primary four examination test given to students. How did they? That is correct. Teach and grade the performance of the students for next term.
You see how they bring down the whole level? And all the people you are seeing in Lagos, they are all from Niger. They are the Almajiris. They are the one pushing all these things. They were being sent by their masters. Then when you look at what happened some days ago in very close to Dangote
Refinery.
Refinery, he said he brought those people to come and cut grass, And which has violated the labor law.
Grass.
Is if the people around the place said they cannot work with you, you can go and look elsewhere. So these are the grandfather of all these Boko Haram people. When you are in New York airport, when you see how people troop into New York, you'll be thinking they are coming to fight in New York. But they've just come for greener pasture. And when you look at the people we're putting here, don't allow anything to cross your mind. During the time of Goodluck Buhari, one Friday, some people are leaving Lagos to Abeokuta. Some people are leaving Lagos to Ibadan. They said eight truck were carrying soldiers from the north to Lagos. You heard about it?
Yes.
Those are soldiers leaving NDA who passed out in their postings. Speculations in Nigeria make some fathers and mother a poor person. You know what I'm saying? There was a Mala, a Fulani guy in Sango. The friend said, "Mohammed, they brought you yesterday. Do you ride Okada before?" He said, "No, I'm just learning." And he carried three people on the back of his own bike. They said, "But you are going to put them into trouble." He said, "Yes, so before you break the leg of 10 people, he will know how to drive. Drive very well." Fúlàní yẹn dá ìkejì ẹ̀ lóhùn pé kóun tó kán ẹsẹ̀ èèyàn 20, òun á mọ̀ ọ́n wà dáadáa. Ó ti sọ wá dàdí yẹ. Then bó bá kàn kán ẹ lẹ́sẹ̀, kí ló fẹ́ ṣe fún Fúlàní tí ò ní NIB àbí NIN àbí tí ò ní Fọláwíyọ́ sápò, tí ò ní Sọlá Sọlá, tí ò tẹ̀ mú nílé?
NIN.
So this
But what about our people? Instead of them riding Okada, they prefer to be at every junction, collect extorting money from all these malas.
Good, thank you very much, sir. You see, ogun tó ń jà wá, ó ti ń jà wá ní time Awólọ́wọ̀. Yorùbá ti fẹ́ nǹkan ọ̀fẹ́ jù.
Nígbà tó gbọ́ pé Dangote fẹ́ ṣe wedding fọ́mọ ẹ̀ ní Kano, vultures máa wà, àwọn atọrọjẹ, àwọn atọrọgbà. So kì í ṣe fault oúnjẹ tá a ṣì ń gbà lọ́wọ́ àwọn northerner dàárọ̀ yìí. Ó yẹ ká ti jára wa gbà bọ̀tọ̀ lẹ. Nígbà tí ẹnìkan ń bàdàn, Ìbàdàn kí láìkó obìnrin nínú oyún, á wà tuntun míì lọ ni, kò sí bó ṣe lè ṣe. Ìbàdàn tó máa kiri ẹran látàárọ̀, tó bá di lálẹ́, ibi tó bá fẹ́ sùn ló máa kó àṣàmọ̀ egun sí. Àwọn yẹn ya wèrè kọjá náà máa àsámẹ́ egun, ìwọ tó tó dídí ẹran. Then wọ́n bá dẹ̀ wá mú fọ́ọ̀lì àbọ̀ mú dé níbi ìyàwó níyàwó, ó ló ṣe gbé síbẹ̀ ń, ó ṣe gbé síbẹ̀ ń níbi tó lè ti ń jàre oní nǹkan. Ìjọba kọ́ ló wá ṣe bẹ́ẹ̀. Then wá wo gbogbo títì wọ̀nyí sìn, àtàtọ́ ń tà, àwọn Fúlàní àti Haúsá yìí náà ni wọ́n ti ní wheelbarrow káàkiri. Ìrìn tí mo ìdílé tí mo rìn last Saturday, mo rìn láti church yìí lọ sábẹ́ bíríìjì Sango, mo rìn lọ, mo rìn padà, 13,000 step. Nígbà tí mo sọ fún àwọn ọmọ ìjọ wọn káwọn mo rí pé, ah, Ọlọ́run jẹ́ kó rìn inú rẹ̀ bẹ́ẹ̀. Mo ní àmì kò sọ̀rọ̀. Mo mọ reason ìrìn tí mo rìn yẹn, tablet anything will cover ẹ̀ ju pé physical. Yorùbá ò fẹ́ ṣiṣẹ́. Ebi Buhari ní bá lé wa sínú oko, ṣùgbọ́n Buhari tó wá ṣe pa àwọn tó tún wà ní oko tó ń dẹran oko, AK-47 tó wà ní garrison, tó wà ní báràkì sójà, oko fún wọn. During Buhari kò ní tán lórúkọ ẹ̀ tí tó máa fi kú kúrò Nàìjíríà.
Àtàwọn ọmọ ẹ̀.
Àti àwọn ìran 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 ẹ̀. Nígbà tó ọlọ́pàá máa kọ́ bẹ̀rẹ̀ ní Nàìjíríà under Awólọ́wọ̀, kóńdó náà mú àti fìlà tí òjò lè fi pààyàn yẹn, ọ̀sán tó dúró, òjò lè wọnú ẹ̀. Wọ́n ti ṣe decking sínú fìlà yẹn, ó gbẹnu sókè báyìí. Ìyẹn làwọn Ìbàdàn fi join ọlọ́pàá ní time. Wọ́n rówó ń bẹ̀, wọ́n lọ kó ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, wọ́n lọ kéde mọ́ ìkébè, wọ́n máa lù mọ́ àwọn obìnrin yẹn, ó ṣe gbé kiri síbẹ̀ yẹn. Tó bá di lálẹ́, wọ́n ti lọ pàdé wọn. So then àwọn Oǹdó kẹrẹ, àwọn yẹn ń jajá kiri ní tiwọn. Ọ̀rọ̀ ajá ṣá, wọ́n lọ́ọ̀ lóyìnbó, wọ́n dáràn ajá níbi tí ọkọ̀ ojú omi ti gbé wọn dé New York. Nígbà tí wọ́n máa fi jáde síta tó ń fẹ́ gbatẹ́gùn, wọ́n ní, "Buy hot dog, buy hot dog, buy hot dog." Lòun tó já síta, Peter fi gbẹ̀yìn náà ni àti ṣe president lọ́la. So gbà tó yìnbọn tó máa já jáde, ó ní, "I want to buy dog." You want hot dog? Yes. Ó ní, "I need the head àti toy." No, what do you mean? This is a hot dog. This is what we do here. We just roll it for a hot dog. He said, No. Ike egwi ke ṣẹlẹ̀. Mo náwó mi, wọ́n fẹ́ ra òdìdí ẹsẹ̀ ajá wẹ̀ gbítọ̀ náà ni. Okay. Wọ́n ṣe pọlọ́pàá wá ní táwọn Òǹdó dẹ́wọ̀n. Kó Òǹdó tó dé látẹ̀wọ̀n, àwọn Ìjẹ̀bú ti lọ, àwọn Abẹ́òkúta ti lọ. Gbogbo fáàtì tó bá rí lè kó ń sọ lóńdó, ó bọ́ sẹ́yìn díẹ̀, àbí ibi tó ti ń ta pool àti tó ti ń ta kòkó. So nígbà tí wọ́n máa mú dé police station, wọ́n ní, "How many years have you been eating dog?" Ah ah, only since when I was young. We kill dog in Ogun time, this and that. You kill dog? Wọ́n ní bẹ́ẹ̀ ni. "Okay, don't worry, we have a good evidence against you." Wọ́n ṣe rán Oǹdó ní ẹ̀wọ̀n ọdún 13 nìyẹn. Àwọn Ìjẹ̀bú ti wọ̀ gbòòrò, wọ́n ti ń ṣiṣẹ́. Àwọn tó gbé gàrí dání tẹ́lẹ̀ tó ń ti mu gàrí òfo, Oǹdó ṣe wá nǹkan tó fẹ́ fi mu gàrí kiri, ibi tí wọ́n ti bá wọn nìyẹn. Wọ́n fẹ́ ra hot dogs. Oǹdó jaja ju kúlíkúlí lọ. Ṣé rí ìsókè? Kò sí ìlú tí ò ní tiẹ̀ o. Ẹ jẹ́ kó máa jaja wọn, kọ́ lọ́ọ́ má jẹ́ kájá gé wọn jẹ, káwọn àwọn ní kó máa gájá jẹ. It's just like that.
Bàbá.
So you get what I'm saying? Ẹ fẹ́ gbọ́mọ ni.
À ń gbọ́, à ń gbádùn yín sá.
So bí o ti ṣe rí nìyẹn. Then àwọn ará Èkó kẹrẹ.
But sir, with that, sir.
The people in Lagos, àwọn yẹn wọ́n ti gbáfẹ́ jù. Àwọn ará Ẹ̀wọ̀n Èkó, wọn ní yàrá, wọ́n lè bóbìnrin sùn kú àti fàájì. Tó bá rà àwọn obìnrin tó ń taṣọ lẹ́kọ̀ọ́, ìsàlẹ̀ Èkó, ìsàlẹ̀ kínní Èkó, so ìjọra gbò ìjọra bá díà, wọ́n ti se ẹja lálẹ́ tó fi gbọ̀kọ̀ ọlọ́kọ̀, wọ́n á máa já lọ́fíńdà sára bẹ́ẹ̀, wọ́n fẹ́ lọ gbókùú mortuary.
Ẹ̀mí mímọ́.
So are the other ones ìyẹn ló dá wa dúró di question tó béèrè wọ̀nyí àti kọ́ ọ̀lẹ́ lọ́wọ́ bàbá wa.
And when you look at Yes, Lamentation 3, Lamentation 4, Lamentation 5.
Àwa Yorùbá.
Ó ní à ń jẹ ìyà tí bàbá wa kó lẹ̀ fún wa. Ó ní à ń wọ́n ta omi wa fún wa. Wọ́n ilẹ̀ la fi ń jẹun lẹ́kọ̀ọ́. Orí ará Èkó, Èkó kò sí Èkó àtàbẹ̀òkúta tó lè make heaven o. Lórí ọ̀rọ̀ ilẹ̀ títà o. Wọ́n ti kọlu Ọlọ́run kan tó kúrò ń bí o.
Àwọn Àwórì wa ń kọ́?
Psalm, àwọn yẹn tẹ̀ ti dé àpáàdì already. So tó bá wo Psalm 20, Psalm 24,
Ọkọ̀ gbàgbà.
Ó ní tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀.
Ayé.
Then àwọn Àwórì tó ń sọ yẹn, Ifẹ̀ náà ti wá. Nígbà tí wọ́n bá wọn fà á nífẹ̀ẹ́, ah, Àwórì máa ń parọ́. Then wọ́n dẹ̀ tún like àti máa fi wọ́n lè mú gàrí ọ̀fẹ́, wọ́n máa fẹ́ já mú gàrí ṣáà. So ibi tí wọ́n ti wá gbé, wọ́n wá lọ dífá, wọ́n wá lọ dífá. Ifá tó ń dín yẹn, wọ́n wá gbé sí inú ọkọ̀. Nígbà tí wọ́n ti kàn wọ́n lábùkù nífẹ̀ẹ́, wọ́n wá níbi tí bí a ṣe ń lọ yìí, àwòtá gbé dání yìí, Ibi tó bá ti rì, tá bá ti gbé sódò, ibi tó bá ti rì sí, ibẹ̀ náà máa pè ní Àwórì.
Ló bá ti rì sí.
Ibẹ̀ náà tẹ̀dó sí dọ̀láì.
Níṣẹ́rí.
Yorùbá ni wọ́n, ọmọ Ọmọ Oòduà ni wọ́n.
Ọmọ Oòduà.
So that is it. So nígbà táwọn dẹ̀ máa débẹ̀, nítorí ẹ̀ kán múṣẹ́ gidi ṣe, wọ́n bẹ̀rẹ̀ sí gbóra wọn mọ́lẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí gbóra wọn mọ́lẹ̀. Ah, Àwórì bímọ, wọ́n lè báyàn sùn kú, kéèyàn gbàgbé Brian sí hotel kó má rántí mu. So it's just at the thing. Òun ló sì bímọ dàárọ̀ yìí tó di pé a lè fọwọ́ ṣiṣẹ́, a lè fọwọ́ ṣiṣẹ́. Tó bá wo bí ìgbà míì sìn, tá bá fààyè lẹ̀ fáwọn Yorùbá tó gbé chọ́ọ̀chì, tá bá sọ wọn pé a fẹ́ lọ gba àwọn tó máa gbálẹ̀, wọ́n fọwọ́ sí. Then ṣé bẹ́yìn lẹ́ ń ṣèdọ̀tí ilẹ̀? Samuel Ajayi Crowther jalè ju Ọlọ́yọ̀ ńbẹ́rẹ́, torí gbogbo Bíbélì wọ̀nyí sí jìbìtì ní tó convert. Jésù Ọlọ́run tó dá ayé àtọ̀run, chapter 1 of Genesis ló sọ. Then níbo la ti rí pé tálíkà gbúdọ̀ tán kúrò láyé? Ta ló ní? Báwo ni Jeff, báwo ni? Oh God, níbo la Ajayi Crowther ti rí? Then níbo la ti tó wá rí gbẹ̀dá tó kọ́ ọ̀lẹ̀ pé a ó gbà lọ́wọ́ aláìní fẹ́ni tó ní? Ṣẹ́nu Ọlọ́run ni àbẹ́nu Jésù àbí níbo nìyẹn ti wá? Ah, a mà ti gbé.
Ṣé wọ́n ṣì tú ni?
Ẹ sàn.
Ṣé wọ́n ṣì Bíbélì tú?
Ogun tó jà wá pọ̀, ogun jà wá o lọ́dọ̀ King James o, gbogbo ẹ̀ ogun jà wá. Òun ló tì wá dọ̀rọ̀ gbọ́mọgbọ́mọ. Òun tó torí yẹn wọ́n ṣe gbọ́mọgbọ́mọ tọ̀rọ̀ tó ń bá lọ Mẹ́kà, kí ọ̀rọ̀ gbọ́mọgbọ́mọ tó wá di mẹ́ta kọ́bọ̀ yìí àtàwọn Evans Ìkálẹ̀ àtòǹdó kiri pọ̀ tẹ́lẹ̀ o. Ẹ́ wọ́n tí wọ́n bá ti fojú kọ́ kankan lé ẹ báyìí, wọ́n ti gbọ́ṣẹ́ lé ẹ lórí wa máa wò kúra. Ìṣẹ́rí tẹ́ ẹ bá fẹ́ òtítọ́, But I will tell you, torí ó ń bèrè sí pé kí ló sọ wá dèrò ẹ̀yìn.
Ó tọ́ ni. Bẹ́ẹ̀ni.
Mo láti sọ fún ẹ, mo láti sọ fún ẹ.
Wọ́n fẹ́ yọ pé àlàkọ̀ ìwọ́n níbi union NURTW àwa la ṣe.
Then tó bá wo àwọn tó ń gbowó ọkọ̀, gbowó ilẹ̀ yìí, Aláàfin tó kú tẹ́lẹ̀, agbowó òde ni o, àgbà lọ́wọ́ mẹ́rin lọ́wọ́ record ẹ̀, ìdí mọ́tò náà ti mú un. Ó lè báyàn sùn kéèyàn gbẹ kí Cecilia di Franklin.
Ṣùgbọ́n ó kàwé.
Kí ló wá? Ah.
Ó kàwé, wọn ló kàwé dáadáa.
Ẹ bọ́kàn kàwé, lọ wo record ẹ̀ náà. Ṣé mo fẹ́ parọ́ fún ẹ ni? Ó ṣiṣẹ́ ní mọ́tò kìíní, mọ́tò kìíní náà. Then àwọn Ọọ̀ni of Ifẹ̀ tó kú, the other one, tí ọjọ́ tó jáde ní pẹ̀bí tó pa ọ̀rẹ́ ẹ̀, tí ó sọ implication ní pẹ̀bí fún ọ̀rẹ́ ẹ̀ tó ń jọ wá láti London, tó ń sọ òyìnbó Gẹ̀ẹ́sì tí ó lọ, ó pọ̀ ọ̀rẹ́ ẹ̀ náà. Ìyẹn ló tún ṣe ilé ìtàn tó fi bẹ̀lẹ́ lọ́jọ́ mẹ́ta yìí. Ẹni kí ló dé tó fi wá ọba, ọba, ọba? Kí lọ́ba ń ṣe? Ọ̀lẹ́ ìlú ló ń jọba, ìnagijẹ. Ṣé ìwé téèyàn bá ní nǹkan ṣe kí èèyàn wá fi irú èmi jọba ń sìn, èmi má bàálù yẹn jẹ́, má ti yàdá tí wọ́n lára kán lọ sóko, kán lọ ṣe gbogbo àtàlẹ̀.
Ẹni ọ̀lẹ ìlú ló ń
Ló ń jọba. Ah, wọ́n rú Ọ̀ọ́ni tó wà bẹ̀yìn sí, kí ló ń rí ṣe? Ó kàn káàkiri, wọ́n fẹ́ lọ́ọ̀ṣì ẹ̀rọ ata á lọ ọbẹ̀, wọ́n fẹ́ ṣe kínní, ó jà ń pọ̀pá káàkiri, wọ́n pọ́n owó òlúlé lọ́wọ́, owó tó jí l'Ondo State àti tó jí Lagos State, gbogbo ẹ̀ wọ́n ló ní resort. Resort kọ́ wá ìkíní ṣe rí. It's okay, ẹ jẹ́ ká fi ilẹ̀. Ó lè pè mí sọ́ba kí n jẹ́ o, Àìrọ̀ o. Ọ̀nà kò dẹ̀ sí àwọn ọmọ mi.
Tí kìíní bá mú yín kọ́, wọ́n ní kíní máa mú yín.
Ọ̀nà kíní Ìwọ ni kíní máa mú, kò lè ní jẹ́rìí kan tẹ̀mí sọ.
Ifá bá mú yín.
Ẹ fi ifá tẹ̀ tí ifá ṣe ń settle tó bá fún ifá ní euro, á mú ẹ. Mo lè dájú ifá sọ́dọ̀ ifá mú ẹ. Wọ́n á lọ pé bàbá Wọ́n á lọ pé bàbá Wándé wá fún ẹ tí it's okay.
Kémi lọ jẹ́.
Ṣe nígbà tí wọ́n ní ìdí ẹ̀ lọ́yọ̀ọ́, wọ́n lọ bá bàbá Wándé, wọ́n mú wá, wọ́n wá mú CAC. CAC wá di Muslim ní orí gbogbo
CAC member ní Canada.
Ní Manitoba. Ó padà wá di Alhaji Hakeem ní Lọ́yọ̀ọ́.
lọ́yọ̀ọ́.
Then ìyàwó ẹ̀kẹ́ yọwọ́ jáde nínú àpótí bí ó ní Ọ̀yọ́ for Christ.
Wow, ó contradict ara wọn.
Ó lè jì ibi tí ọ̀lẹ́ gbé wa dé nìyẹn.
Bàbá.
Ọ̀lẹ Yorùbá.
Ẹ ṣeun. Ẹ láwọn ìgbà díẹ̀ sẹ́yìn báyìí, we found out that there were a lot of katakata here and there in the House of Assembly concerning Senator Akpabio and Senator Natasha.
Natasha, okay.
So, sir, please, is there anything God has to tell us about this?
What can God tell you about Akpabio? Akpabio has been a perpetual thief. He's Not active dodger.
Perpetual thief?
Lára àwọn ìṣòro Nàìjíríà ní Akpabio. Ah, wọ́n question tó ń bẹ, kí ló ń pa kéèké yìí? Ó bẹ̀rẹ̀ sí polish, kí ló ń polish?
No.
Ẹ rántí ìgbà tó ń lọ jálé ẹ̀ nígbà tó ń ṣe governor tó ń rówó kọ́ńbẹ̀. Ẹ kí ni record Akpabio tó fi wá lọ́kàn balẹ̀ pé it's a true Nigeria? Ohun kan tó ṣe ní NDDC tó ní kí lady ẹ̀ máa parọ́ mọ́ àwọn èèyàn tí everything. Báwo ni ọ̀rọ̀ ẹ ṣe jẹ́ obìnrin, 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 obìnrin? Ṣe bó obìnrin pọ̀ lọ́dọ̀ wa ń bí báyìí? Wọ́n ti so mímọ́ obìnrin kan rí ni?
No.
Wọ́n fọ obìnrin ṣe pẹ̀lú ó lè kú torí obìnrin. Ó parọ́ jù. Akpabio ó parọ́ ju nǹkan tó wà lábẹ́ obìnrin. Àpótí Natasha àbí kí ló pé?
Yes, Àpótí Natasha.
Ó bá tiẹ̀ jẹ́ ìṣòrí ẹ, olè ló mẹsẹ̀ olè tọ̀ ní àbàtà.
Àbàtà.
Báwo náà ṣe pàdé ìyàwó ìyá Nàpótì ní Russia? Kí náà ṣe débẹ̀ kó wá di ọmọ Kogi?
Ha.
Gbogbo ẹ̀ ló jọra wọn, tékèkéke tágẹ́, gbogbo ẹ̀ ló jọra wọn. Ta ló fẹ́? Wọ́n lẹ́nìkan bá òun sùn lẹ́yìn, ó ló ti bá òun sùn. Ó ní nǹkan tó fẹ́ lọ sọ fọlọ́pàá yìí, tọ́lọ́pàá bá gbọ́ lẹ́nu, máa yìnbọn sókè ni. Wọ́n ní kí ló ṣẹlẹ̀? Ó ní láti ìgbà tó ti ṣiṣẹ́ lọ́dọ̀ ọ̀gá, this is making number 42 times tọ́gà ti rape òun. Ṣé a tún lè pè é ní rape, àbí ká lọ sí Ìkẹjà, ká lọ gba wedding certificate fún un? Kì í ṣe rape mọ́ náà, 42 times.
Ó lẹ̀ ló rape ni.
Ó yẹ ká tún béèrè pé ṣé ẹ ṣẹ́yún láàrin ẹ̀ tó ló fẹ́ claim pé mo ọ̀rọ̀ sọ. Kí ni Natasha wá dọ́fíìsì ẹ̀? Kí ni wà lọ́lé ẹ̀? Kí ni wọ́n sọ débẹ̀?
Ó lọ́rẹ̀ẹ́ ọkọ òun ní.
Kì í ṣe pé Akpabio ó lè mú nìkan tó wà nílẹ̀ yìí.
Kò lè win ní.
Ẹ̀ náà, wọ́n máa settle out of court ni.
Settle out of court.
Ṣe bá ọmọ bí Nàìjíríà ṣe ṣe nǹkan, ṣe bí Tinubu ti ṣe case rí, then ṣe bí Saraki ti ṣe case tó ń ti Senate tó ń lọ jọjọ, kí ni wọ́n gbé jáde bẹ̀? Ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé èèyàn gidi wà ń lù yìí. Ṣé irú yẹn lè ṣẹlẹ̀ l'Amẹ́ríkà? Wọ́n ti ní káwọn méjèèjì stay off.
Step aside.
Wọ́n ti step aside now. But gbogbo àwọn tá a kó síbẹ̀ wọ́n ń sìn ní House of Assembly, àwọn tí ò bá àpótí sọ̀rọ̀ àti briefcase sọ̀rọ̀, àwọn wà ní ẹgbẹ́, wọ́n wà ní Boko Haram. Àwọn tí ò ṣe nàpótì, tí ò bá Akpabio sùn, tí ò bá nàpótì sùn, wọ́n gbé helicopter, wọ́n ju oúnjẹ ẹlẹ̀ fáwọn Boko Haram káàkiri. Ẹjọ́ èwo ló dá nú àwọn ọmọ méjì tí Báńkalẹ̀ bí? So nǹkan tó kàn ṣẹlẹ̀, ọ̀rọ̀ Akpabio àbí Natasha àbí kíní wọn yóò dàbí wọ́n ní ẹ̀fọ̀n. Ẹ̀fọ̀n orí ẹ̀ ti bàjẹ́, kí ló dé tó fi yà fún ẹlẹ́dẹ̀? Àwọn ẹran tó kù bẹ̀rẹ̀ sí bá ẹ̀fọ̀n jà gbà. Ẹlẹ́dẹ̀ kéré sí ẹ̀gàn ní à ó lóun ò ní lè fight rọ̀fọ̀rọ̀fọ̀ fight. Wọ́n ní ṣe bẹ́ẹ̀ wo mú ẹlẹ́dẹ̀ àti ẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀ dọ̀tí. Èmi ẹ̀fọ̀n mọ̀ṣẹ́ lọ́wọ́ ẹ̀ ní erin mọ̀ṣẹ́ lọ́wọ́ ẹ̀ wá ní ìfẹ́ kókó dọ̀tí yìí mi ni. Wọ́n lókè ọ̀rọ̀ yẹn ṣẹ̀ yé wa. Ṣe bí gbàtà àríyàn làwọn Akpabio fi débẹ̀ yẹ káwọn Akpabio ti rotting away in jail for theft for long. Ẹ wo bó ṣe rí election lọ́dọ̀ ẹ̀, ẹ wo bó ṣe ṣe gbogbo owó state, gbogbo ẹ̀ ló ṣojú wa náà. Then kí kàṣẹ́rì ọ̀hún náà wá fi síbẹ̀? Then kí lẹ wá pa níní fún? Kí lẹ pa Monday Òṣùbọ̀ fún? Then kí lẹ pa owó gbogbo cocaine fún? Ṣe bí àtijẹ́ ni? Then kí lẹ wá pa Madman Vatsa fún?
Tí wọ́n parọ́ mọ́yàn.
Ọmọ fatsa.
So ẹ gbogbo wọn tàbí àti gbogbo ẹ ti yé, kò yé àwọn Nigerians mọ́. Wọ́n á pariwo, wọ́n fi wọ́n sí, wọ́n á pariwo, wọ́n fi wọ́n sí.
Ẹ ṣùgbọ́n Tinubu náà ló fi wọ́n síbẹ̀, àbí?
Ẹ sà, ṣé báwọn tó mú wá Àwọn tó mú wá látọ̀dọ̀ wọn lọ́hùn-ún nìyẹn.
Àwọn ministerial appointment.
Ṣé Tinubu nìkan ó ṣe fẹ́ ṣe president, kó tún ṣe senate president ni?
Torí irú àwọn Wike yìí náà tó ministerial appointment tán fún òun náà àtàwọn míì bẹ́ẹ̀.
Ẹ sà, tá a bá kó àwọn wèrè wọ̀nyí sí, àlè lọ o. Tá a bá pe wèrè lọ́kọ̀ ìyàwó, à níbí lọ o.
Ẹ sàbí àwọn wèrè nǹkan, ṣé wọn ò ní fà wá sẹ́yìn kọ́ dáṣọ wèrè wà wá náà?
Ẹ àmọ́ máa bẹ́ẹ̀ tí wọ́n bá ṣe ń lọ lọ́nà. Kì í ṣe gbogbo wèrè dájọ́ bẹ̀rẹ̀ lámájọ́ dọ̀hún. Ṣé gbígbà tí Goodluck Jonathan fẹ́ campaign lọ pé Daddy Showkey, ṣe pé ó súnmọ́ra wọn? Ọlọ́ọ̀tì fàṣọṣọ lógógóró, ghetto to ghetto, gẹ́gẹ́ la rí ìgbọ́tí sókè. Ṣé bẹ́ẹ̀ yìí náà ni Goodluck ìyàwó ẹ̀ patient dẹ, ṣé nìyẹn tún pariwo bí ọ̀sán yìí lábẹ́ make dem no jẹ́ my husband ye vice president wa lẹ́yìn tó ti gba 10 10 10 10,000 dollar láwọn ẹni tó bá fẹ́rẹ̀ ọ̀gá ẹ̀, ẹni tó tẹ̀ báyìí lẹ́gbẹ̀ẹ́ títì ẹ̀wọ̀n títì inú.
Bàbá, láìpẹ́ yìí ni gbajúgbajà olórin fújì kan ṣe àìfọ̀rọ̀wérọ̀, Alhaji Wasiu Ayinde, ibi sọ pé ọmọ Sẹ̀lẹ̀ gidi lòun, kódà òun kọ́ ṣọ́ọ̀ṣì fún ìjọ Sẹ̀lẹ̀ kan. Ṣé ẹ mọ̀ gẹ́gẹ́ bí ọmọ, ṣé gẹ́gẹ́ bí ọmọ ìjọ yín?
Celestia ò lọ́mọ wọ kí níbo ni Wàsíù ti tún rí tiẹ̀? Owó wèrè òkè tán lọ́rọ̀ ẹ̀. Àwọn máa ń dàbí Wàsíù, dàbí atarodo ni. Ṣe pé kò sí bẹ́ẹ̀ yọ̀n ṣe lè ṣe bẹ̀ tí ò ní bèrè ata ní ọ̀rọ̀ Wàsíù. Bó tiẹ̀ tún lòun pẹ̀lú àwọn aláyélála ẹ̀fílẹ̀, Ọlọ́run máa dáàbò bo alẹ́jọ́ tàbá dọ̀hùn. Yes, Sẹ̀lẹ̀ ò bímọ. Ó dàbí ẹni tó lòun give his life to Christ. Ah, báwo ló ṣe lè give life ẹ̀ to Christ? Christ ló give life ẹ̀ fún wa. Àwọn ọ̀rọ̀ òyìnbó wọ̀nyí ò correct. Kóńdó lòun give life ẹ̀ to Christ. Ah, Òǹdó lọ́hùn lọ́hùn tẹ̀lé ń gba life ajá ní every 10 10 minutes. Kò sóńdó tí ò jàjà rí lé wọn. Wọ́n bá lọ sí Amẹ́ríkà tó ń dé bọ́n rí wọ́n
Ṣé Ondo ta àbí gbogbo Ondo generally?
Gbogbo Oǹdó generally bọ́n Bájá bá rí wọn, máa gbó dé kalẹ̀.
Mọ́kàlẹ̀ náà.
Bájá bá rí wọn, àwọn tó ń ṣe fídíò wọn, gbogbo wọn ti bájá jẹ.
Mi jẹ́rí sà.
Mi ò dárúkọ ẹ, ò dárúkọ tẹ́mi sọ. Ẹ
Ṣé lóòótọ́ ni ó jẹ́ ọmọ ìjọ Sẹ̀lẹ̀ yẹn, Alhaji Wasiu Ayinde?
Celestia ò lọ́mọ. Ṣé bí Genesis Délé Ògúnlé, Marcus ọmọ Tibetan, then George Akinde. Sẹ̀lẹ̀ ò bímọ. Anybody lè claim Sẹ̀lẹ̀, anybody lè claim Sẹ̀lẹ̀. Wọ́n lè máa kọ́ Sẹ̀lẹ̀ lọ. Ṣebí wọ́n fi ń powó náà ni. Ṣé mo ti rí Ìjẹ̀bú kan tó wá láti Ìjẹ̀bú Òde, ó ti kú, ó ti kú kúyà o. Ó ní church pẹ̀lú ara business òun, pé àwọn pásítọ̀ tó ń bá gbé síbẹ̀, tó ń bá ṣe dáadáa, wọ́n máa lé wọn dànù. That was 2010 lẹ́nu yẹn sọ jáde lẹ́nu. Mo ní kò ní mọ́dún yẹn jẹ, kò mú jẹ o. Ó ní ara investment ni, and truly Church is an investment to those people.
The church. Church.
Ẹ gbogbo àwọn tó fẹ́ jalè, church is an investment. Tó bá fẹ́ láti ṣe àwọn wọn lọ bèrè lọ́wọ́ olùṣọ́ àgùntàn ẹ̀. Yàtọ̀ sí èmi o. Wíẹ́sà èló la make last Sunday? Ah, wàá gbọ́, wàá gbọ́, wàá gbọ́ wìrìwìrì orí ẹ̀. Kó bèrè lọ́wọ́ pastor church ló la make, àbí kó lọ sọ́dọ̀ Adébóyè, kò ní, "Ah, daddy, ẹ pẹ̀lẹ́ daddy. Ah, wọ́n ní kò síbi tí Redeem ò sí o. Daddy, èló láti ẹ̀ make in a month?" Ah, wọ́n ní ṣé wọ́n rán ẹ wá àbí wọ́n sàṣì ẹ? Èló ló dáta ní bàbá ẹ? Ẹ sà, aṣẹlẹ́yà láàrin oṣù yẹn, wọ́n á ṣèkà fún.
Torí pé ó béèrè fún accountability.
Yes. Then by the way, kẹ̀rẹ́ owó church, àwọn tó wà ní top lọ́hùn yẹn ló máa pín iná. Ọlọ́run kì í gbowó ní church. God never collect
Ṣùgbọ́n ó possible kí wọ́n jẹ́ aláàjì kó lè jẹ́ ọmọ ìjọ Sẹ̀lẹ̀ náà.
Yes, kò sálàájì, orúkọ burúkú làlájì. Ẹni tó lọ Mẹ́kà tó dé àlejò, àwọn olójú dúdú míì tún nìyẹn. Ẹ dàbẹ́ ẹni tó sọ fún Alhaji Kazeem.
Alhaji Kazeem.
Alhaji Ẹ kì gbogbo ẹ yàdérò mú kúrò kó fẹlẹ tó kúlẹ̀.
Alhaji Kazeem Adéròmù.
So it's just like that. Kẹ́nìkan lòun JP, so it's just very.
Kẹ́nìkan ní òun jẹ́ JP.
Náà kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Mi ò tiẹ̀ like Jerusalem, mi ò ní lọ kí n tó kú.
Ẹ lọ rí?
No. Ibi ní Jerusalem.
Ìbílẹ̀ kan ni ó wà nínú òpó téèyàn gbọ́dọ̀ tẹ̀lé nínú Kìrìsìtẹ́nì ni.
À ń ṣe Muslim ò tí tó bẹ̀rẹ̀ òpó náà ló wà ń tàn mẹ́yàn.
Bó ṣe wà nínú-
Ṣe rí nǹkan tẹ̀mí ń sọ?
Ó ń ṣe dídán.
No, it's not compulsory. Kì í ṣe gbogbo passage Bible yìí ló wù mí. Màá kà mí, máa kàn mí. Torí kan tó ń ṣe ń bẹ̀, mi ò lè ṣe. Wọ́n lẹ́nìkan bá ọmọ ẹ̀sùn.
Ẹnìkan ṣé mo lè ṣerú yẹn? Kò tó wà ní Bíbélì yìí o.
Bàbá, kí ló dùn mọ́ yín inú tẹ́ fi jẹ́ Cele?
Mi ò gbádùn náà, but bí mo ṣe kúrò, wọ́n bí mi sí Kérúbù. Lẹ́yìn Kérúbù, mo lọ sí Anglican. Lẹ́yìn Anglican, mo lọ sí Catholic. Lẹ́yìn Catholic, mo lọ sí ECWA. Mo tún lọ sí Deeper Life. So lẹ́yìn Deeper Life, mo tún padà mo wà ní Cele. From Cele, mo tún lọ sí Gospel Faith Mission. Àwa lánìyẹn. Then ilé wa kẹ̀lé wọ́n ṣe CAC. Babalọ́lá wálé wa rí tó jòkó sí pàlọ́ wa rí ní Ìgòdàn. So gbogbo wọn yẹn.
Mo rò pé ẹ ṣe Zion náà rí, ṣọ́ọ̀ṣì àwọn ọba Solomon.
Ibẹ̀ náà bí mi sí. Má tún mú Solomon bá mi lé ní òjò. Ìkan tẹ́mi try láti.
Ọmọ yín dára ni ó ń gbádùn yín. Òun náà ti ń lo àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ tẹ́ sọ.
So when you look at the whole thing, sir, gẹ́gẹ́ bí question tó sọ, the Lord said, "Go and help them to clean that church." Ni mo fi dé Cele. Mo ti kúrò náà tẹ́lẹ̀ o. Mo dá Trinity Saint Church of Christ sílẹ̀. Torí gbàtà gbọ́ ọmọ ṣọ̀fà bá ń fúnyàn lóyún, ó lóun fẹ́ ṣe bí bàbá òun, eléyìí ṣe gbàyàwó, eléyìí ṣe pààyàn, eléyìí ṣe báyàn sùn lẹ́yìn pẹpẹ mọ́nà. We cannot be talking about all this all the time. Then I just move out. Then after 1.5 years, the Lord said, "Èmi kọ́ ni mo ní kó kúrò mbẹ̀ yẹn o, ó má padà síbẹ̀ o." So àwọn bàbá, àwọn ọ̀gá mi, bàbá Johnson Bámẹ́kẹ́.
Reverend Johnson. Sodipẹ̀.
Ọmọlólú, àwọn Aníṣẹ́rẹ́, àwọn ṣàpọ̀ bẹ́ẹ̀, àwọn bàbá Professor Deyemi, all of them. So pé boy good is a material in future, but wọ́n máa ń rówó ẹ̀ náà gbà mí pàápàá materials ni ẹ̀, àbí kò gbé materials ẹ̀ pamọ́ kó tó torí wọ́n tó ní kó máa gbé kẹ̀kẹ́ ẹ̀ lọ tètè tẹsẹ̀ mọ́ ẹ̀, torí without money there is no hope. So títí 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 tí and I'm there. Mo ṣe 10 years l'Álímọ̀ṣọ́, mo lọ sí gbogbo gbàdá, mo lọ sọ́dọ̀ bàbá Sánú, mo ṣe gbogbo everything, but I'm here today. So
So this place has been in existence for 30 years, right?
It's gonna be 30 by October 7.
30 years.
Yes, sir.
So wọ́n ní sáà ṣé tọ́lọ́kọ́bọ̀ ọjọ́ náà lélẹ̀ àbí?
Ọ̀nà tọ́rọ̀ kọ́bọ̀ sí mi o. Àná, kò sí tọ́rọ̀ kọ́bọ̀ mọ́ náà, kò sí tọ́rọ̀ sí mọ́ náà, báwo ló ṣe máa fi tọ́rọ̀ kọ́bọ̀?
Bóyá náírà náírà.
Ok, náírà náírà ló máa pè wọ́n.
Ìyá bá mú 10, wọ́n mú 20 wálé, wọ́n mú ₦10, wọ́n mú five naira.
Náà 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 àti ẹ̀gbá wọn wà l'account wọn. Nǹkan tó ti wà lọ́kàn mi.
Kò lè léyìí.
Ọlọ́run kó àwọn èèyàn kan láti ta tó kó wọn mọ́ mi fi ṣe.
Tabaníkà wọlé yóò tó mílíọ̀nù mélòó báyìí?
Ọlọ́run ló lè mọ̀ ẹ́. Kí ló tó máa dé òun fẹ́ gbowó padà?
Sí Owó ilé.
Lọ sí ìjọba tó lè bú mi.
Síbẹ̀ ń kọ́ kalẹ̀ pé sìmẹ́ǹtì 300 bags, 400 bags.
Náà, o lè fún O lè fọ́lọ́run ní ìkókó tó máa ìyẹn ló dàbẹ̀ tó ní problem ní time COVID, tó wà lọ́sípítù, tó ń lo oxygen. Ó lo oxygen for 3 days, wọ́n fún ní bill 80,000. Wọ́n ní, "What?" So atẹ́gùn tó ń ti ń fà símú láti 70 years lọ́fẹ̀ẹ́, so odidi ọjọ́ 7 lòún jẹ́ 80,000. Ó ní láti ní lọ, lóun pé títóbi fọlọ́run. Ilé òun tó wà ní Ẹ̀gàn, ó lóun tà á, wọ́n fi sí oxygen fún LAUTECH.
Sir, ká tó máa round up díẹ̀ díẹ̀, sir, lórí ọ̀rọ̀ àwọn ọba aláyẹ̀ yẹn, mo fẹ́ ká tún sọ̀rọ̀ díẹ̀ nípa ká tó máa lọ, sir.
Ó dàgbé wọn wá wàhálà mi.
Àwọn ọba aláyé ilẹ̀ Yorùbá long before now, kí ni a lè ṣe ní ìtẹ́ pé kò ní sí pé wọ́n à ń lọ kóòtù, à ń lọ gbogbo ẹ̀ wá bọ́ba mi bí wọ́n ní mi ìlú ìta lórí ọ̀rọ̀ COVID náà ní ikọ̀ wà ó tiẹ̀ kó gbogbo COVID ni eléyìí.
No.
Sir, how can we get an upright ọba aláyé in Yorùbá land?
God bless you. Jeremiah 1:1 to 5. Then 1 Samuel 16 1 to 8. Then when you look at the book of John, Genesis 14. Wọ́n nígbà tí Abraham ń padà bọ̀, ó san ìdá mẹ́wàá fún ọba Abisedeki. Melchizedeki. Then tó bá wọnú Bíbélì, ọba gba ilẹ̀ Nábòtì. Ọba ní o, ó ní wàá gbọ́dọ̀ write a letter against him. Bọ́ba gidi ṣe wà lọ́ba burúkú wà.
Láti ìgbà náà lọ́hùn.
Láti ìgbà tó ti dáyé, ọba tó ń bá ṣẹ́wó sùn wà. Genesis 38 from verse 15. Ọba yẹn bá ṣẹ́wó sùn, ẹni tó dẹ̀ pè láṣẹ́wó, ìyàwó ọmọ yìí ni. Then nígbà tó ń tún fẹ́ fi jìbìtì jọba, 1 Samuel 16 from verse 1 to 10, ó ní tó bá jẹ́ gbogbo àwọn ọmọ ẹ̀ rèé o, Jésè, ọba ò sínú wọn.
Wọ́n fẹ́ fi jìbìtì jọba.
Ó ní ọba ò sínú wọn. Ó ní dárúkọ eléyìí, ó ní kan wà lórí oko. Ó ní òkè.
Dáfídì, ó ní àní ìjòkó tí ló máa fi dé. So wòlíì ló máa ń yan ọba.
Kò ń ṣe fá.
No, Psalm 105, 12, and 13, 14, 15. Only due to the fact that they are few in numbers, he warned the king strictly about them. Do my prophet no harms. And give them the normal respect. Then when you look at what he said in the book of 2 Samuel 11, 2 Samuel 11, 12, 13, and 18, he said in that 2 Samuel 12, Nathaniel was telling the king, ah, nǹkan kan ṣẹlẹ̀ nínú ààfin yìí o, bí irú ti Ògúnwùsì àti orúkọ tán tó ṣẹlẹ̀ lọ́wọ́ yìí. Ẹnìkan ti gbàwé, ó ti gbàyàwó níyàwó síbí yìí o, ó ti bá ìyàwó ọ̀rẹ́ àṣọ gbogbo àwọn obìnrin tó ní kó mọ́ra wọn kò tó lè tó ti sọ àjẹ́ bẹ́ẹ̀ àtúntà badly used and fairly used ló kójọ síbẹ̀, bíi ti Lámìdí tó kú. Ṣebí inú ẹ̀ náà ni àwọn bọ́ọ̀yì ọba bọ́kúta ẹ̀ mú dání tó bẹ̀rẹ̀ sí gbomọ́lẹ̀ tó rí gíma tó di wàhálà tó nára ọmọ ìyàwó Aláàfin tí Portable ẹ̀ tó gbogbo mọ́lẹ̀ títí tí gbogbo pátá ya dànù, tó di wàhálà, tó di kan dáńsì ń tà.
Portable.
Ìjà àwọn ọmọ yẹn ò tiẹ̀ bẹ̀rù, wọn ò tiẹ̀ bẹ̀rù ikú pẹ̀lú pé wọ́n jọ wà ń bẹ̀ náà ni àwọn wíwúrẹ́gbẹ̀ orí fúlàgì ẹgbẹ́ ara wọn náà ni. So wọ́n fẹ́ dé ààfin ọba ní táìmù kan, yẹ kẹ́rù bà ẹ́. Ọba fẹ́ sọ̀rọ̀, ọba fẹ́ sọ̀rọ̀ ní tóògùn tóògùn ní ó ní ọ̀nà náà pè ní alálẹ̀ ọba náà pè lálálẹ̀ ní tìbọn ní ti everything already. Òun ló mọ ọdẹ tó kánjú tó kàtó.
Bọ́n ti ń kidnap bàbá yìí.
Ẹ sà.
Wọ́n ti ń kidnap wọn.
Nígbà tí wọ́n ti gbowó lẹ̀ lọ́wọ́ Fúlàní pé kó máa fi oko ẹran jẹ oko ń bẹ̀ yẹn, tí wọ́n ṣẹ̀ tó wá ká ọba mọ́ nǹkan dọ̀tí, so kidnapper láti gbé e. Wọn ò jẹ àwọn tó gbé, wọn ò jẹ́ bíi lọ́wọ́ lẹ̀ dáadáa nìkan tó ṣẹlẹ̀. Ó dàbí ọmọ ọ̀dọ́ ẹ tó pè pé, "Come, come, I'm having a visitor from America." Ó ní yẹ, "Ok, ọ̀gá ìjọba ẹ̀ ṣe ń pariwo mọ́ mi, ó ti pọ̀ ju o, torí gbogbo nǹkan tá a ṣe láti jẹ́ ta ẹ̀ mo lọ pé madam máa mọ̀ o, mi ò tẹ̀ mo bára mi ṣe ní ìsìnkú ara àwọn ti change, ó dà pé òun ti wà ní family way." Family way kọ́ ẹ̀, ribadu way ni, because o ti kó bára ẹ̀.
O ti lọ jẹ nǹkan tí ẹ kò jẹ.
Ó ganu sí Ọlọ́run dẹ̀ ti mú ẹ, o ti fọmọ ní second wife nìyẹn. Eléyà máa fọ́ ẹ létí ṣeré ìgbà tó bá yá o.
Bọ̀sà nínú ọ̀rọ̀ yín náà ni ẹ sọ pé ẹni wòlíì ni ó yan ọba.
Yes sir.
Lọ́dọ̀ àwọn nílẹ̀ tí wọ́n bí àwọn ń lo fá àbí?
Ẹ Ifá
Ṣùgbọ́n báyìí sìn àwọn olóṣèlú tí wọ́n ń àwọn náà mú ọba
Tẹ́ bá wọ ọba tí wọ́n jẹ lẹ́nu of recent yìí, orí ilẹ̀ bíi ni mo ti sọ fún ọba Iléṣà tó ń jẹ, kí lórúkọ ọba Iléṣà tó ń jẹ, Haastrup.
Haastrup, yeah.
Ibí yìí ló ti gbọ́ pé ó máa jọba.
He was here.
Ah, ibí yìí ló ti lórí ilẹ̀ bíi pé kò sí bó ṣe lè ṣe o, ó máa jọba Iléṣà. Ṣé bọ́n ló jẹ kọjá yẹn? Tó bá dọ̀dọ̀ ẹ̀ náà, tó bá bèrè, máa sọ fún ẹ, kò sí lọ́kà bọ̀ òníyàn mí pé kí n lọ ganu sí, kí n lọ jòkó, kí n máa para àrà káàkiri bẹ́ẹ̀ bí tàwọn Gani Adams tó ń tẹ̀lé Ọ̀ọ̀ni Aláàfin títí tí Aláàfin ṣàgbé nǹkan lé wọn lọ́wọ́, tó mú sáfídíkètì lé wọn lọ́wọ́, ṣe ló Ààrẹ Ọ̀nà Kakanfò tàbí ọlá kò kọ́ lọ́gbọ́n tẹ́rìsì.
Àwọn olóṣèlú tí wọ́n ń dá sí báyìí tán, àwọn náà àwọn
Wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́. Ìkòsóṣèlú mọ̀ náà. Àwọn olóṣèlú náà dà councillor tó ní kọrúkọ ẹ̀ lẹ̀ tipẹ́ yìí, torí pé wọ́n pé bá mi gbé báàgì lọ sí airport all the time, wọ́n ti forúkọ ẹ̀ sí councillor, ó ní kò sẹ́ni tó lè gbà lọ́wọ́ ẹ̀. Then àwọn chairman tó ń ṣẹ̀jẹ̀ lọ just now, wọ́n fi báàrò kọ gbogbo wọn lẹ̀ káàkiri ni. So kí ló rò pé wọ́n fẹ́ ṣe? Godfatherism yìí ò lè tán bẹ́ẹ̀. Wọ́n kàn tiẹ̀ lọ́pọ̀lọ́ nǹkan tó fẹ́ ṣe, wọn lè rí nǹkan kan ṣe. Wọ́n ti gbowó lọ́wọ́ wọn náà. Ó chairman Ìfàkọ̀jà yẹn, gbogbo wọn ní time náà tó fẹ́ padà second time, tipátipá ni, do or die. Ṣe yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé wọ́n remember the three containers?
Tá a fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí.
The three The three containers.
Tinú táyé àti sàárè.
Bí mo ń bọ̀ láti Amẹ́ríkà tó níbí yóò sí, mo máa ń pàwẹ̀ lọ́lé ni o, kò sí.
Ilé bo?
Mo lọ sáyé nìyẹn, ilé koko. Wọn ò ní sinmi síbí yìí o.
Inú bí?
Láyé láyé nínú oko yìí. Ìfọ̀ yìí tó ń ṣe fídíò tó bá ṣe wà láyé, wọn á gbé mi, wọn á wú mi. Ẹ̀mí wá ní Máa má dà wá àdá ló máa mú wá, kò ní kò sí tẹ́lẹ̀.
Wọn ò ní gbà.
So then káṣẹ̀ wá ní mo fẹ́ lọ sí mísí mẹ́kan nínú igbó agéjú, igbó òrò kan bí kan náà. Kí la ṣe débẹ̀? Àwọn ló bí mi ni. Church ò kí ń bíyàn o. Èèyàn lọ́jọ́ ní church, ó dẹ̀ máa kúrò mẹ́ni. Ó dàbí Agége market.
Wọ́n lẹ́nìkan ọmọ ọjà Agége, bó tẹ̀ jẹ́ Agége market náà bí sí, orúkọ wọn máa fún lórúkọ lọ́jọ́ 8. So gbogbo àwọn tó ní àwọn ọmọ Cele ni wọ́n is a wrong thing. Ó dàbẹ̀ tó lòun give his life to Christ. Christ will need life o. You don't have your life. Ọ̀dọ́ ìyàwó ẹ lè fún ẹ ní life ẹ, kẹ́ máa jọ bára yín fà lórí bẹ́ẹ̀dì lálẹ́ o. Ẹ ti fúnra yín lára yín, ẹ lè má san owó bọ̀dẹ̀ má bá ti ara yín lọ. Ṣé o rántí pé àwọn ní time Tinubu yìí, aṣẹ́wó òfin bẹ́ẹ̀ pọ̀ mọ́ o. Àwọn aṣẹ́wó ti ta recharge card, wọ́n ti ta gbogbo nǹkan o.
Ṣàṣẹ́wó ń gbìmọ̀.
Àwọn iná máa ṣe fún wọn.
Olóṣó wà ń ta báyìí, àwọn ọmọ kéèké tó ń ṣe olóṣó káàkiri.
Ọ̀, ṣe ọmọ tó rẹ̀ mọ́ ṣe bí yahoo yahoo ló ti lọ́lẹ̀ yìí. Ṣé nǹkan tó lè nǹkan tí ò bá ní foundation ṣó máa ń pẹ́?
Yahoo yahoo ti ń lọ.
Psalm 11 verse 3, ó ní pé tí lè bá bàjẹ́ kí ló. Then Jeremiah 20, Jeremiah 29 from verse 1 to 10. Then 29, ó ní kì í ṣe kan tó ń rò fún yín, rò àlàáfíà náà. Then wọ́n dẹ̀ look Psalm Isaiah 59, Isaiah 55, ó ní ọwọ́ Olúwa ò kúrò, etí ẹ̀ ò dẹ̀ di láti gbà. So àwọn ọba àwọn yẹn kàn yẹ ọ̀nà àwọn tó ti ṣe custom kọjá, tó ti jalè darí, àwọn tó ti ṣe ọlọ́pàá, àwọn náà ìjẹkújẹ yẹn ti mọ́ wọn lára. Ọ̀nà fi tún bọ́ sí díẹ̀ pé a máa jẹ́kú ni, a máa tẹ́wọ́ gbà. Ṣé bóun náà ni Tinubu yọ kúrò ní gọ́ọ̀mẹ̀ntì? Ká máa rò pé gbogbo nǹkan ọ̀fẹ́, nǹkan ọ̀fẹ́, nǹkan ọ̀fẹ́, nǹkan ọ̀fẹ́ ni òyọ́ lẹ̀ mọ́ yín sí náà. Ẹlẹ́mẹ̀rin daddy ẹgbẹ̀rẹ́ ta ẹ̀jẹ̀ daddy kílẹ̀ rà wá fún mi, ó dáwó ticket fún mi. Tí mi ò bá dé tí plane níjà, ṣé wàá béèrè mi? Ó wá kó ẹsẹ̀ sẹ́sẹ̀ ní sì wá rí pé gbogbo kébè àwọn obìnrin ti ń lọ́lẹ̀, kò sẹ́ni tó fún wọn lówó ọ̀fẹ́ mọ́. Ìjẹ́ Bournvita mú Milo wọn ti lọ́lẹ̀. Tó bá ra nǹkan níbẹ̀ yẹn, àwọn obìnrin wọn ti burú tọ̀rọ̀, wọn rẹ̀ ránṣẹ́ oúnjẹ wọn tẹ́lẹ̀. Wọn máa lọ hàn ibi táwọn èèyàn ti jẹun ní Ìkẹjà, kò sẹ́ni tó rí ẹ̀ ń sẹ́. Ibi àwọn tó wá ra nǹkan ní Ìkẹjà kọ́kọ́ ti bá bọ́ wọn wá, wọn fẹ́ dúró pẹ́ ńbẹ̀, wọ́n má tó dá gbèsè. That's the normal government. Bó ṣe ẹ̀kú rí ni.
I could sit tight.
Bó ṣe o ti rẹ́ nìkan tó bí wọn rádàdà kan lẹ́nu ọjọ́ 3 yìí ni ló lóyún kékeré kan. Àwọn ọkùnrin ò tiẹ̀ ṣẹṣẹ kúṣe mọ́ sí kùsẹ́ tó fẹ́ ṣe wedding, àbí tí gọ́ọ̀mẹ̀ntì ló bá gbé tẹ́lẹ̀ ẹ̀bí tó bá gbé gọ́ọ̀mẹ̀ntì Tinubu yìí, tí gọ́ọ̀mẹ̀ntì bá débẹ̀, wọn wá àwọn governor, àwọn relative wọn bẹ̀rẹ̀ sí ṣe wedding káàkiri káàkiri. Wọ́n bá máa di next year, àwọn local government chairman máa bá governor fà á wẹ́ẹ̀dà ìjọ jọ́sà fi ti ń ṣe ti yẹn o. Mo lè má tún wọlé padà bọ́ owó tó ń fún wa jọ mú wa afẹ́lọ́ dáko. River Basin Authority ń padà bọ̀. Yes, coming back. River Basin Authority.
Thank you, sir. I'm Ayinba, sir.
Thank you, sir.
Ẹ ṣé bàbá, thank you very much. We have been listening to our father, the Nostradamus of our time, Prophet Dr. Marcus Tibetan, who had been explaining things, teaching us, making us to understand what is going on in Nigeria and in the world at large. Baba, thank you very much.
Thank you.
God bless you more, sir. More wisdom, knowledge, and more understanding, sir.
Thank you, sir.
Thank you, sir.
Yorùbá TV 247.
Ẹ bá wa dá sí i.
Ìpolówó ọjà tó kájí wọlé.
Ẹ bá wa dá sí i.
Ọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí i.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí i.
Yorùbá TV 247, ẹ bá wa pín.